House láàrin ìṣẹ́jú 10, dẹ̀nà tún pé àwọn tí wọ́n bá kù.
Àtòríṣe ti bá lọ lóbìnrin, lálẹ́wájú ti bá lọ lóbìnrin, gbàgbéra mi bọ̀, má sì máa sanwó orí mi, láre máa sanwó orí mi, jẹ́ kí n lọ jẹ́yàwó lọ́dẹ̀ẹ̀dẹ̀, jẹ́ kí n lọ jẹ́yàwó lọ́dẹ̀ẹ̀dẹ̀.
Orí stage táwa yìí, orí stage àwọn ọ̀gá wa lọ́tún lọ́sì.
Bàbá Abdulatif.
East Local Government LCDA, ó yẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ̀hẹ́, àti ráta wẹ́wẹ́ ilé tí. Ọtí gan ní etu ẹ̀hẹ́, small body big engine. Ọlá má sọ sẹ́yìn, ìwọ ló ń ṣe nǹkan. George Campus là ń dúró dè sí. John Campus, ó yẹ máa bọ̀. Ọlá bọ́ síwájú. Ó yá. The executive chairman, Etiosa East LCDA. Ọlá Muhammed. Ó yá, di ọ̀bẹ ẹ mú. Sálúwàlá Nàbí Karim. Ọlá Muhammed lọ́jọ́ ti tèmi, I celebrate 10 years anniversary Island Magazine at the same time. Àti ọjọ́ òbí ẹ̀, because you are plus one today. Ọlọ́run tó wá fún ẹ ní oore ọ̀fẹ́ àtàwọn.
Made you to be running helter skelter. You do not want anybody to know what you are doing. If you are doing it right, you don't have to run for journalists. Journalists are not there to malign or as such want to say something about you thinking nobody can touch them. Two great friends I have, and I maintain them. I have journalists and I have police. Why? Journalists, they can help you package many things. They can sell anything. They can present anything. Same like me, a musician, will say and promote things. Police, they are good for security. We all know that. So if you have them, thank you. If you have them, you have one of the very best friends. So you don't run away from police. Police is your friend. Don't run away from journalists. Journalist is your friend also. And you did another thing. You bridge the relationship between myself and Saheed Osupa. You change the perspective. You change the belief many people have in their mind. There was never a time myself and Saheed Osupa had problem. Sometimes when you look at musicians, the problem you see with musicians is a problem made by their followership, their fans. My star is better than your star, my star is good than your star. But I take recognizance of one fact that I am older than him in the industry. I'm so long in the industry. I accorded myself respect first, because that is what I believe every other person coming across of me will first of all notice. So there is no reason. But you, particularly, you preach the relationship in such a way that many of the time you seek my words. And that has really helped in channeling a good direction for Saheed. I stand before everybody today to give you that credit, the credit that you never misplace your priority. And God, in His infinite mercy, shall continue to bless you. You've attained the first 10 years.
Whatever you are doing, either in marriage, in business, in friendship, that span 10 years, you should be able to manage the rest for the rest of your life. Any child born up to 10 years, after 10, that child is facing success. In no time, he shall arrive there. I bless you in my capacity today as Maiyegun of Yoruba land, ẹnu ni àṣẹ wà, Ọlá Mohammed, àwọn great people, wọ́n play trade journalism, wọ́n dẹ̀ fi yá, wọ́n fi rà, wọ́n fi ṣe dáadáa láàrin ìlú. Àwọn tó wà of note, Ndoka, Ọba Ìgbìnà, wọ́n di èèyàn àti àwọn oríṣiríṣi èèyàn gidi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara wọn, Délé Mọ̀mọ́dú, Mayor Akínpẹ̀lú, Kúnlé Bákàrè, Ṣẹ̀yẹ Kẹ́hìndé, and very many, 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 many. Tiẹ̀ náà ò ní yàtọ̀ lágbára Ọlọ́run. Tiẹ̀ náà ò ní yàtọ̀ lágbára Ọlọ́run. Àpéjọ ń bílẹ̀ ní àwa rejoice pẹ̀lú ẹ̀. Àwa bẹ́ẹ̀ celebrate ọdún 10. Ọkọ ẹ̀ ò ní takú sí bíbá yìí. Eléyìí máa jẹ́ ìbẹ̀rẹ̀ oríire ọ̀tun ọ̀tun fún ẹ tó o dẹ̀ ní gbàgbé for the rest of your life. A gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ lẹ́nu yìí nípa la fẹ́ sọ àfi máa ṣayé ká máa ṣe fàájì lọ ni. This I say from the bottom of my heart. Ó tí rí kankan, ó ṣe máa dájú báyìí lọ. Aláìlúwà, kí ó tó di pé a ní kí chairman sọ̀rọ̀, mo rò pé inú àgbà ní obì tí ń gbó. Ìjọba lẹ́yìn, where we have the presence of government, we should be able to respect that order. So kábíyèsí, ẹ̀yin á ṣàdúrà fún wa, ẹ bá ṣàdúrà fún ọmọ yín nítorí pé ó ṣe dáadáa. Mo ní tó bá máa ṣe journalism, kó má fi bú àwọn èèyàn, kó má fi dọ̀tí àwọn èèyàn. Ó dẹ̀ ṣe dáadáa. Ìdí tèmi ṣe wà bíbá ilé mi náà. Ó dẹ̀ bridge relationship láàrin èmi àti Saheed. Irú èèyàn bẹ́ẹ̀, gbogbo tá a bá ń ṣe, tá a bá pàtì, tá a bá wá dúró tì, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kábíyèsí, ẹ bá fún ọmọ yẹn ládùúrà, ó deserve àdúrà.
Sẹ̀lú ala nabi al-karim. Máyégún General gbogbo ilẹ̀ Yorùbá, mo kí yín, ẹ kú àgbà, wà ń bẹ̀ wà ń bẹ̀ yóò ní tìbẹ̀ kú rẹ̀. Ẹ ti ń kó wọn jẹ lásìkò yín, Ọlọ́run ní jẹ́ kó wọn sọ́sà, ẹ ní kó wọn dànù. Ẹ̀yin náà lẹ sọ wípé ẹni bàbá ni bàbá máa máa jẹ́. Ẹ ti ń ṣèṣe bàbá fún wọn lágbára Ọlọ́run, ẹ ní lọ sẹ́yìn. Àwọn àgbàlagbà wọ́n ní iwájú ni ọ̀pá ẹ̀bìtì máa ń rí sí, ọ̀pá yìí máa máa lọ wájú ni kò ní padà sẹ́yìn. Ṣé rí, kò sí nǹkan tẹ́dá bá ń ṣe láyé yìí, wisdom ó ṣe pàtàkì. Wisdom tí ẹ̀ ń lò láàárín àwọn pẹ̀lú àwọn ọmọ yín, ẹ rí bọ́n ṣe wá gbogbo wọn bọ́n ṣe ṣùgbọ́n yín bẹ̀ yẹn, wisdom ni. Ẹ tọ́lọ́run bá ti fi síwájú, kò sẹ́ni tó lè dá padà. Ọlọ́run ló fi í síwájú Máyégún, ẹ ní padà sẹ́yìn lágbára Ọlọ́run. Àwọn ọmọ yìí, ẹ máa máa rí wọn báyìí, inú yín máa máa dùn ní. Àwọn náà dẹ̀ máa máa rí yín báyìí, inú wọn náà máa máa dùn ní. Lágbára Ọlọ́run bó ṣe máa jẹ́ nìyẹn. So, Isiaka, ìwọ ni ó ní ọjọ́ èní. Sórí gẹ́gẹ́ bí nǹkan tí Máyégún sọ, tí bá ní kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mi ì ní lè parí ẹ̀ lálẹ́. Mo ti fún ẹ lóyè, mi ì dẹ̀ tí announce ẹ̀, but màá sọ fún Máyégún, wọ́n máa announce ẹ̀ ní èní. Sórí Ìwà rere òun lẹ̀ṣọ́ èèyàn, bó ṣe ń ṣe ni kò máa ṣe. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Lágbára Ọlọ́run, gbogbo àdúrà tí èèyàn dúdú, èèyàn pupa, ẹni kúkúrú, ẹni gíga ṣe fún ẹ lálẹ́ tèmi, ó máa mú ẹ lórí. Ọdún 10 ló ń ṣe yìí o. Tó bá máa ṣe 15, gbogbo àná ọjọ́ máa péjọ ṣe ni. Wàá ṣe 20, gbogbo àjọ máa péjọ ṣe ni. Wàá ṣe 30, gbogbo àjọ máa péjọ ṣe ni. O wà ní fọmọ ṣe o, o ò ní fàyà ṣe o, o ò ní fọ̀rẹ́ ṣe o. Ẹ ọ ní àwọn kan ti ṣe, wọ́n ṣe àṣeyè náà ṣe, àṣeyè lálákan ṣe, àṣeyè lọ́nà máa ṣe tiẹ̀ lágbára Ọlọ́run. O ò ní ṣubú dànù, wàá jèrè ọmọ ẹ, nǹkan kò ní ṣe ẹ́, kò ní ṣe ìyàwó ẹ. Sórí ìyàwó ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹjọ́ máa lura yín gbó tutututu ni lágbára Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. John Campus, bó ṣe lè wù kó kéré tó, ìwọ náà ni executive chairman wa lẹ́nìí. Lóòótọ́ àwa la fi ẹ́ síbẹ̀, àwa la bí ẹ, ẹ ò ní ṣe tì. Mo sọ fún ẹ lọ́jọ́ yẹn, mo ní bí ìwọ náà ṣe ń ṣe ni kò máa ṣe. Ẹ́ Saheed Elegushi, bàbá ló jẹ́ sí ẹ, àbúrò ló jẹ́ sí mi, bẹ́ẹ̀ mo gbà fún un. Gbogbo ẹ tọ́lọ́run bá ti fi síwájú, ẹ jẹ́ ká gbà fún un. Láti Àjà dé Kàtẹ́, ṣe pé ìyẹn jì, but agbára Kàtẹ́ òun la lò tàbí fi ẹ́ síbẹ̀. Ọlọ́run ò ní pa Saheed Elegushi, nǹkan kò ní ṣe Saheed Elegushi. Ọlọ́run ti fi síbẹ̀, kò ní kú òun bẹ̀ láéláé, nítorí pé kò sígbà tá a pè tí ò dá wa lóhùn. Má jọra ẹ lójú sí o. Àwọn tíṣà tó ń kọ́ èèyàn, má jẹ́ ọkọ́ ẹ sí o. Èèyàn òun lọ lọ́hùn èèyàn. Wàá ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Lẹ́yìn chairman yìí, ó máa ṣe senator, wàá ṣe governor, lágbára Ọlọ́run náà wàá ṣe president. Àwa náà dẹ̀ máa wà láyé tá a dẹ̀ máa jẹun ọmọ, bó ṣe máa jẹ́ nìyẹn. Ààrẹ Fákóredé. Sọ pé àwọn ọmọ ẹ wọ́n ń ṣe dáadáa lójú ẹ̀mí ẹ̀. Ààrẹ, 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 nǹkan kò ní ṣe é fún mi, nǹkan kò ní ṣe é fún gbogbo wa. Torí pé ní etí ọ̀sà, àfẹni tí ò bá súnmọ́ ààrẹ Bashiru Fákóredé. Mo rántí pé nígbà tí mo máa kọ́kọ́ kọ́lé epo, mo ń kọ́lé epo yẹn, mo lọ bá ẹ̀, mo ní ààrẹ, ó máa ti sú mi. Tí bá fa omi fa omi, mo ra pumping machine 10 lọ́jọ́ kan. Pumping machine yẹn dẹ̀ knock lọ́jọ́ kan náà. Nígbà tí mo fa omi, mo fi lé epo yẹn lẹ̀, mo sá lọ. Nígbà tí mo tún padà dé, mo lọ bá ààrẹ, mo ní ààrẹ, ọ̀rọ̀ yìí kò yé mi mọ́. Ààrẹ ní kábí mi tẹ̀ tó ọ̀ràǹdà lọ jókòó. Ààrẹ lè bá mi ṣe. Ilé epo yẹn wà ń bẹ̀ lẹ́nìí. Mò ń tajà, mò ń pa owó ń bẹ̀. Nígbà tí mo máa ṣí, ìyàwó ààrẹ ló wá ṣí. Ààrẹ, nǹkan kò ní ṣe é fún wa létí ọ̀sà. Gbogbo ẹ̀yin tọ́lọ́run fi kẹ́ wa létí ọ̀sà, wọn kò ní ṣe yí o. Àti rí yín tínú wa ń dùn, àní rí yín banújẹ́. Òkè òkè ni ẹ mú ń ro sí, òkè òkè lẹ́yẹ ń fò. Ààrẹ Fákóredé ò ní lọ́lẹ̀ láéláé. Gbogbo ẹ tó bá ní kó kú, ìyẹn máa lọ dúró díẹ̀ lọ́run ni. Ẹ tó bá ní kó rùn, òun ló máa rùn. Bẹ́ẹ̀ gbogbo ẹ tó bá ti ń gbàdúrà oríire fún, oríire máa máa jẹ́ tiẹ̀. Lágbára Ọlọ́run, àárín wọn pẹ̀lú ìyàwó ẹ kò ní bàjẹ́ láéláé. Ó máa máa dán sí i. Àti rí inú wa ń dùn, àní rí ìbànújẹ́. Ààrẹ bọ́ba jókòó, gbogbo máa kó omi. Ààrẹ ń pè ẹ́ òǹdífá. Ojú ò ní tiẹ̀ o. Ọmọ dáadáa tó ṣe mú yangàn, wàá máa wà ń bẹ̀, ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ṣó wá rí owó náà fi ń ṣayé? Wàá máa rí owó fi ṣayé. Alhaji Wasiu Ayinde ní wàá rí bá ti ṣe, wàá rówó fi ṣe o. Wàá rí bá ti ṣe, wàá rọ̀nà gbogbo. Má jẹ́ bàbá ẹ ṣe àbọ̀ mi rèé.
Kábíyèsí, ẹ ṣe pọ̀ sà. Kí ká má dá àwọn èèyàn dúró púpọ̀ jù. Ààrẹ.
Ọ̀túnba Babájídé Má bínú. Ọ̀túnba bàbá jókòó gbogbo máa kún mi. Tí bá bojú ẹ̀yìn, tí bá ti rí wọ, tí bá ti rí ààrẹ, ẹ̀rù ò tún bà mí. Bí ṣe wà lálẹ́ yìí, ẹ ti kówó sí mi lápò pé kábíyèsí máa lọ́nà. Ìwọ fún mi 500, ààrẹ fún mi 500, ẹ ní wówó tì lágbára Ọlọ́run. Bí ṣe rí yín tínú mi ń dùn, Ọlọ́run ní fi bá mi nú jẹ́ lágbára Ọlọ́run. Ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbà. Ọ̀rẹ́ mi kò lọ títí, ọkọ̀ ò ní ṣe ẹ o. A jọ bẹ̀rẹ̀ láti kékeré ni lágbára Ọlọ́run. Níwòyí ọdún tó ń bọ̀, Alhaji Wasiu Ayinde tó bọ̀ páyé ti mọ̀ wọ́n káàkiri, wọ́n sì máa mọ̀ ọ́ náà nìyẹn. Tó bó ṣe máa jẹ́ nìyẹn.
Kábíyèsí. Ààrẹ ọmọ Ẹniọlá, ìwọ dẹ̀ jẹ́ Afẹ́nifẹ́re. Ó jẹ́ Afẹ́nifẹ́re tó fẹ́ràn gbogbo àwọn nǹkan tó bá da pẹ̀lú àwọn èèyàn. Irú yín ṣe mú yangàn. Bí èèyàn bá nílò ẹ lẹ́yìn, tó bá lóun ò ní èèyàn, á jẹ́ pé ó tọ̀hún yẹn ó ti níṣòro láyé ẹ̀. Ọlọ́run tó fi ẹ́ ṣèmọ́lẹ̀ àti ìtọ̀nà láàárín wa kò ní sọ ẹ́ padà sáìdá. Àní fi ẹ́ ṣàwátì báyìí. Wà pẹ́, wà pẹ́, wà pẹ́. Mo rò pé ó yẹ kí wọn náà kó fi àṣẹ àgbàlagbà ààrẹ kó o bá wa ṣàdúrà fọmọ ẹ, torí pé ojú ẹ rí tó.
Ẹ ṣé Máyégún the first. Kábíyèsí wa, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́, àṣẹ á túbọ̀ máa gbòòrò lẹ́nu yín sí. Máyégún, mo fẹ́ sọ ọ̀rọ̀ kékeré nípa Ọlá nítorí àwọn tó tún ń bọ̀ lẹ́yìn bí Ọlá. Kò ń ṣe nípa ọ̀rọ̀ epo nìkan la gbọ́dọ̀ máa tọ́ àwọn tó bá ń bọ̀ lẹ́yìn wa sí. Ṣùgbọ́n mo ní àǹfààní láti súnmọ́ Ọlá, Ọlá dẹ̀ ní àǹfààní láti súnmọ́ mi láti ìbẹ̀rẹ̀ Islander Magazine. So kò kí ń yẹ̀ lọ́dọ̀ mi rárá. Ṣùgbọ́n ṣé ti rí àwọn ọmọ ìsìn, wọn kì í ní sùúrù. Ṣùgbọ́n Ọlá jẹ́ ọmọ kan tó fi sùúrù kún ìwà tiẹ̀. So tí bá ti rí àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, mo máa ń wò pé ọmọ yìí á lọ síbi tó ga. Ọlá, ibi tó ga ló ń lọ. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo máa ń sọ àwọn ọ̀rọ̀ kan fún àwọn èèyàn wípé ibi táwa gan ti bẹ̀rẹ̀, ibi kékeré ni. Owó ta fi bẹ̀rẹ̀ ilé epo ńgbà yẹn kò ń ṣe owó tó pọ̀. Ṣùgbọ́n tí bá ń sọ fún àwọn èèyàn lénìí wípé iye báyìí ni mo fi bẹ̀rẹ̀ ilé epo. Ilé epo yẹn wà ńbẹ̀ Ọbalẹ́ndé sí 1996. Ṣó ti yé? 1.2 million la fi bẹ̀rẹ̀ ńgbà yẹn. 1.2 million ò ra truck ẹyọ kan lénìí. Ṣó ti yé bàbá? Ṣùgbọ́n a ní àforítì, a dẹ̀ ní ayọ̀ ọkàn. So tí a bá rọ́mọ tó ní àforítì tó dẹ̀ ní ayọ̀ ọkàn, ibi gíga láyé ẹ̀. Ọlá, ìwọ jẹ́ ìkan nínú àwọn ọmọ tó ní àforítì tó dẹ̀ ní ayọ̀ ọkàn.
Ṣé gan-an, inú mi dùn láti wà ní pẹ̀lú yín, ẹ ṣé.
Thank you so very much. Ká tó ṣe counting of the cutting of the cake. Alhaji Saheed Òṣùpá, ẹni tí àwọn Yorùbá ní orí ọ̀fẹ́ láti mọ̀, òun náà á afford ara ẹ̀ ní opportunity kí wọ́n mọ̀. Ìyẹn já sí pé tí mountain bá lọ bá Muhammad, Muhammad á lọ bá mountain. Nítorí pé ọlá ìṣẹ̀lọ́lá dàbí Bẹ́sì Adémokùn, ó dàbí Dayọ̀ Olómù, ó dàbí Láre Ìjàọlá, ó dàbí Kúnlé Rasheed, ó dàbí Báyọ̀ Ọláṣojú, àwọn tó ti bá mi ṣiṣẹ́ dáadáa. Bẹ́ẹ̀ ni ọlá ṣe dàbí lọ́dọ̀ yìí. Èèyàn jẹ́ kí n kéré di nǹkan ẹ̀. Èèyàn kì í kéré di nǹkan ẹ̀. Ọlọ́run tó ní káwa mọ̀ ọ́n fún àwọn tí wọ́n bá wa ṣe yẹn, ìwọ náà mọ̀ fóun náà, òun náà sì mọ̀ fún ẹ. This is your day, Saheed.
Sallu ala nabiyil karim. Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Ká tó wá yóò bá nàbí Muhammad sallallahu alaihi wasallam. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣẹ̀rí tẹ̀yàn bá mọ̀ èèyàn rí, àbẹ́yàn bá wọn ṣe ẹjọ́ ẹjọ́ tó Ọlọ́run ẹjọ́ ẹjọ́ àbẹ́yàn bá yàn ṣe nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀ síyàn bẹ́ẹ̀. Nínú kí wọ́n padà dúpẹ́ fọlọ́run àbí kí wọ́n kábàámọ̀. Ṣé wàá rí ilé ayé tàwa tó tó ṣe bí òun bàbá? Àwọn àgbàlagbà ló máa ń ní èèyàn ò ní mọ̀ ogún mọ̀ tẹ̀ kí yẹn wùrà kó má ní ẹ mọ́. Ọlá mo ti mọ̀ ti pẹ́ kábíyèsí bàbá, kábíyèsí bàbá, kábíyèsí bàbá, kábíyèsí bàbá, kábíyèsí bàbá. Mo ti mọ̀ láti pẹ́, but back then when I knew him, ó jẹ́ ọ̀tọ̀ ẹ pé ó mo rí pé ó ní làákàyè lórí, ṣùgbọ́n that childish kìíní wà nù ìwà ẹ̀. Nígbà tó wá yá, mo wá rí for some time later, gbàtí ma padà rí, ma rí pé bóyá tún sọ̀rọ̀ sí tún ti yàtọ̀ sí bóyá sọ̀rọ̀ tẹ́lẹ̀ máa gbà. Ta ló gbé ọgbọ́n sí ọmọ yìí nú? Mo wá rí pé tó bá ti sọ̀rọ̀, a máa dárúkọ báàsì báàsì báàsì. Ó sábà ń dárúkọ gbogbo ìgbà. Then ó tún wá níwà kan tí mo rí lè like. Ṣẹ́rí ọ̀rọ̀ tẹ́ bá fi kìlọ̀ fún, á tọ́jú ẹ̀, á padà fi kìlọ̀ fún yín. Ó níwà yẹn. Ìjọ kan tí mo kọ́kọ́ wọ high institution tí mo gbókè jẹ́ kí èmi lọ tẹ̀lé school kìíní certificate, kò sí pé bí àwọn olórin tó kù tá máa lá lọ tá à ní rí kí níbi jáde pé kí n lọ. Mo wá débẹ̀ ìjọ náà, prof yẹn wá bí mi pé àwọn bíi mẹ́ta, Òṣùpá kí ló wá ṣe bí? Ìwọ tó ti kọ́ gbogbo ọgbọ́n ilé ayé tán, kí ló tó fẹ́ kọ́ bí? Ìkan wá ní à irọ́ tó wá kọ́gbọ́n bí ìnágbọ́n bí yàtọ̀ o. Ìyẹn wá bí pé kí ló fẹ́ kọ́? Ó wá ní there are series of intelligence. Olóṣùpá lack interaction intelligence. Ó ní mi kí mọ bí o ṣe máa manage àwọn èèyàn. Nǹkan tí ò yẹ kó bí mi nú, ó máa ń bí mi nú. Ó wá ní kí n lọ tọ́jú ọ̀rọ̀ méjì. Ọ̀rọ̀ yẹn tọ́lọ́ bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ mi, ó ló máa fi gbà nǹkan lọ́wọ́ mi. Ó wá ní nǹkan méjì ló wà nílé ayé yìí pé there are two things in life. One that is up to you and the one that is not up to you. Wọ́n á lè wo ló wà up to you ní ètò wà up to you ní tó ní kápá lé lórí. Oníkápá kó fẹ́ràn yàn, ṣùgbọ́n oníkápá lórí pé kẹ́ni náà fẹ́ràn ẹ̀ padà. Ó ní ìyẹn ń ṣe dandan lé ayé, ó ló lè fẹ́ràn ìyàwó ẹ̀ kó má fẹ́ràn ẹ̀ padà. Ó ní sọ tó bá ti mọ̀ opinion tiẹ̀ nìyẹn, anybody ní sí kí ní opinion tiẹ̀. Ó sọ tó bá ti wá réèyàn tó bá ti wà kan tí ò dá sí ẹ, má ní kò kórìíra ẹ. Bóun ṣe rí ẹni lórí, bóun ṣe rò pé òun ṣe lè máa ṣe sí ẹ ló ṣe ṣe sí ẹ. So tí kò bá ti ṣẹlẹ̀ tó bá sọ pé àlàyé ẹja omi kí ni sí Ìbàdàn, àwa mọ̀rọ̀ yẹn, àwa fi sọ̀rọ̀ fún mi. Màá gba òótọ́ mà ló sọ títí tí ta fi bá débi tí àbádé lè ní. Ṣé wàá rí ọpẹ́ ìwà tó wù yẹn yìí ni mo fẹ́ dúpẹ́ yẹn fún bàbá, torí pé ẹlòmíì ló máa sùn, á máa sùn sẹ́kùlé ọgbọ́n, á máa jí ní ojúde ọgbọ́n, kò ní làákàyè kankan lórí o. Ṣùgbọ́n ó kọ́gbọ́n tó fi ń lo gbèsè ayé ẹ̀ lọ́dọ̀ yín, ó wá fi ń ráàyè gbà láàárín àwọn èèyàn ńláńlá láwùjọ àwọn èèyàn ńláńlá. So ọgbọ́n yẹn ò ní kú mọ́ lórí lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló máa tó ṣe láyé. Tó bá máa di ọdún tó ń bọ̀, wàá dúpẹ́ fọlọ́run pé ọdún yìí, pé wàá tún dúpẹ́ fọlọ́run Ọdún tó ń bọ̀ yà tó sọ ìjú ọdún tí ó kọjá lọ yìí. Èmi tó bá tún máa sùn ẹ lọ́dọọdún. Àwọn òwe Yorùbá ni wọ́n ní lọ́dọọdún ní kíní kan sọ fún lọ́dọọdún díẹ̀. Á tún máa da fún ẹ̀sìn ni. O ò ní fọdún mọ́dún. Torí ẹni tó máa ń fọdún mọ́dún àwọn ní ah kọ́lọ̀ ń ṣàánú ni o. Ọdún ètò burú ju last year lọ. Ó rántí last year torí pé ọdún eléyìí ò dá ló ṣe rántí last year. Ó fọdún mọ́dún nìyẹn. O ò ní fọdún mọ́dún. Ọlọ́run a máa fọgbọ́n kọ́gbọ́n fún ẹ àtòyé a máa fi kún ẹ fún ẹ. Because bẹ́ẹ̀ mi ṣe rò pé Òṣùpá onílàákàyè ṣe mo tún wá rí pé èmi náà tún ní àkọ́kọ́ lọ́dọ̀ ẹ̀ torí pé púpọ̀ ní ọ̀rọ̀ lèmi máa ń sọ tí mi kì í sábà tẹ̀lé gbà mí. Torí pé òun ló máa ń rán mi létí pé ó sọ báyìí sẹ́ n tó sọ yẹn tó bá tó wá sọ àwa hit mi nígbà tí wọ́n fi spare àgùn mi ní ọkọ̀ gbìm àwa tì mí lójú màá gbọ́n tó sọ. Bó ṣe rí nìyẹn, ẹ̀mí àgùn òní kún kékeré wàá ṣiṣẹ́ ìlàṣẹ là lágbára ọlọ́mọba bó ní sọ wótòwóró ti kò lè sọ̀rọ̀ ní wọ́n bí.
Alhamdulillah. The last one kò ní jẹ́ ìgbẹ̀yìn. Àwọn sọ Don Campus. Dídẹ̀, ò bá jẹ́ ọmọ wa jù bẹ́ẹ̀ lọ, you are head of government. A dẹ̀ ní láti respect the constituted authority. Al-Quran gan pàápàá ó sọ bẹ́ẹ̀. Wọ́n ní ká bọ̀wọ̀ fún àwọn aláṣẹ wa. Bíbélì náà ní ká bọ̀wọ̀ fún àwọn aláṣẹ wa. Níbí nípa ìjọba, you are the head. You are a mayor ni. Everybody in America respects mayor. In England, they respect mayor. Every part of the world. So you are our pride. You are our joy. And we are so proud to present you and showcase you to the rest of the world. Lead us on. We need your blessing for this gentleman.
To God be the glory, sir. By the power conferred on me by the good people of Eti-Osa East, home of hospitality, ẹ̀yin àgbàlagbà lẹ́ni òjò kì í rọ̀ kéré sẹ̀. I'm blessed, sir. Tó bá dàbí orí bàbá, mo tó bẹ̀ sir, bàbá. I don't have much to say than to say Ola has been a very good friend, a childhood friend, and I could remember vividly tá a fi Rio ní tá a fi jarate kiri. I'm proud and I'm blessed tonight that pé ó lè ṣe 10 years. Alhaji Kábíyèsí, inú mi dùn, ààrẹ, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run sà, lágbára Ọlọ́run sà, tá a bá máa ṣe 15, 20, àìsàn oníṣẹ́ nìkankan nù wa. Omi ara wa, ẹ̀jẹ̀ ara wa kò ní gbé wa dé lágbára Ọlọ́run sà. I'm blessed, sir. Thank you very much, sir.
So, ọlọ́wọ́ yẹ bọ́ síwájú mú ọ̀bẹ. Àkàrà òyìnbó ló fẹ́ gé láti commemorate anniversary, 10th anniversary. Déọlá, Déọlá, ṣé bó ti wà bí tẹ́lẹ̀? Aláìlú àṣà ẹ̀ má bínú. Òun náà deserve àdúrà. Ẹni àdúrà ni ẹ́. Ó dúró lọ́tún, ó dúró lósì pẹ̀lú ọlá. Wọ́n lẹ́ni tó wà ń bẹ̀ ló ń ṣe bẹ̀ aláìlú àṣà. Ọlọ́run á ṣe tó pọ̀ ní iṣẹ́ tiẹ̀ náà. Ọlọ́run á di ẹrù tó da fún wọn náà. Èyí tó lọ́run ti dì fún ẹ kò ní tú. Gbogbo ọlá àwọn bàbá mo fi sọ̀rọ̀. Gbogbo ọlá ìdúró yìí mo fi sọ̀rọ̀ torí pé ìwọ náà ó dúró ti ọlá. Bó ṣe dúró ti ọlá yẹn, níjọ́ tó bá ná èèyàn, ò ní wá èèyàn tì. Èèyàn ló máa rí, wàá rí àwọn èèyàn lẹ́yìn ẹ̀. Ọlọ́run kó dẹ̀mí àwa sí. Àwa náà dúró lẹ́yìn ẹ̀. Ọlọ́run á kà wá káwọn tó máa dúró lẹ́yìn ẹ̀. Ọmọ nìwọ náà 1 million time. Congratulations. Ọlá, step forward. Madam, step forward. You too step forward. Where's the baby? Okay, somebody can take the place for her mommy. Ẹgbẹ́ dání. Ọlá, àkàrà òyìnbó tó fẹ́ gé yìí.
Ò ní gé ayé, ò ní gé ọmọ, ò ní gé aya, ò ní gé iléeṣẹ́. Odindi tọ́lọ́run ti di ẹrù ẹ, nítorí pé ìran atari kan ò di tiẹ̀ láàbò, odindi ni. Bẹ́ẹ̀ náà ni ayé ẹ ṣe máa wà lódindi bẹ́ẹ̀. Ṣùgbọ́n a fi eléyìí a fi commemorate occasion yìí ni. Lágbára Ọlọ́run, eléyìí ò ní jà ṣe mọ́ fún ẹ. Lórúkọ kábíyèsí Makomi àti gbogbo àwọn bàbá bàbá tó dúró bíi ààrẹ and everybody. Àkàrà òyìnbó tó ń gé kò ní jáde mọ́ fún ẹ, kò ní jáde mọ́ fún ẹ, kò ní jáde mọ́ fún ẹ lágbára Ọlọ́run. Wàá tún ṣe jù báyìí lọ nínú àlàáfíà, nínú ọlá ńlá. Bó ṣe máa rí nìyẹn. Màá wá spell orúkọ ẹ is Ọlá Mohammed. So Mohammed àárín ẹ̀yìn ni màá wá lò, màá wá transport ẹ̀ sí Rasulullah. Tí n bá ti pé Rasulullah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ẹ jẹ́ ká ṣe Fatiha fún ká máa fi gbá gbogbo àdúrà yẹn, ká fi gbá nídìí. Bismillahir Rahmanir rahim.
Apàṣẹ apàṣẹ tímọ́tímọ́ lọ́rọ̀ kù sí mi o. Ọlọ́wọ́ ló gbajúmọ̀ mi. Owó ọ̀pọ̀ Ràṣídá. Bàbá ìbejì. Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe. Apàṣẹ o. Bámi kí sátìrà mọ́ọ̀nì, ọmọ sọ̀rọ̀. Àdúrà ló lè ṣe sá, àdúrà